Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìbátan mi nínú ẹ̀jẹ̀, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Èmi náà tún ní o, ìbátan yín. Ẹ súnmọ́ mi láàárọ̀ yìí, lọ́sàn yìí ní bá lẹ́ni, níbikíbi tẹ́ bá wà, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, the contraption we call Nigeria. Ẹ súnmọ́ mi kẹ́ tún wá gbọ́ ọlọ́fọ̀ ọ̀rọ̀. Ẹ tún wá gbọ́ o, ká forí lórí, ká fi kùn lukùn, ká fàyà lu àyà, ká lè mọ ibi tá à ń lọ. Èmi náà tún ní o, ọ̀n nífẹ̀ẹ́ lomi ṣe mí, Dr. Mọ́wùmí Lawal. Yìí tí mo gbé wá lẹ́ni yìí, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún rán wa létí ni. Ẹ má ní ìyá yìí ní àtẹnumọ́. As a school teacher, repetition ló máa ń jẹ́ kí nǹkan wọ agbárí àwọn ọmọléèwé o. Ẹ ní sọ́lẹ̀ kọ̀kẹ́ mẹ́nu kó ń bẹ́ o. Tẹ bá fẹ́ kó grab ẹ̀, tẹ bá fẹ́ kó learn ẹ̀, tẹ bá fẹ́ kó resonate in their heart and in their brains, ẹ repeat ẹ̀ lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta, torí àwọn ọmọ kan wà tẹ́ ẹ báyìí tí ì sọ nígbà ọ̀nà, ó lè má yé wọn. Mo fẹ́ kó yé wa kẹ́lẹ́kẹ́lẹ́ yí pé ní last month, wọ́n ti gbé seed tá à ń pè ní genetically modified organism, wọ́n ti gbé wọ Nàìjíríà o. Wọ́n ti gbé genetically modified organisms, wọ́n ti gbé wọ Nàìjíríà as at last month. Wọ́n ti fẹ́ máa pín seed tó máa pa orílẹ̀-èdè wa, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Kò dẹ̀ wá sí ẹnì kankan, ènìyàn tó wà nídìí ẹ̀, òun náà ni Akínwùmí. Ìyẹn ò ń ṣe Akínwùmí o, eléyìí ò ń ṣọmọ Akín o. Eléyìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Ikú Wùmí, Ikú Ṣínà, tó pèrè ní professor, doctor, tó lóun wà ní ADB, African Development Bank. Eléyìí ò ń ṣe African Development Bank personnel o. Association of Dangerous Bastards ní Adéwùmí yìí ti ń operate. Kò operate as an African son, kò dẹ̀ operate as a Yorùbá man. Apànìyàn ni Akínwùmí Adésínà. Ikú Ṣínà, má ṣíkú fún wa o, má ṣíkú fún wa, kí Ọlọ́run má nawọ́ ikú sí ẹ. Akínwùmí Adésínà of ADB, ìwọ ni mò ń ké sí ní àárọ̀ yìí. Ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú money Miss Road, Mr. Bill Gates. Mr. Bill Gates tó fẹ́ reduce the population our African by 3 billion, 3 million. Akínwùmí Adésínà, má bá Bill Gates pàdé àpòpọ̀ láti gbé seed tó máa bà ilẹ̀ wa jẹ́, tó máa kọ̀ sí kú díẹ̀díẹ̀ fún àwọn èèyàn wa. Akínwùmí Adésínà, òun ni mò ń pariwo fún ẹ yìí o. Tí o bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ sí ẹ lórí, yọ ọwọ́ ẹ kúrò nínú ìbàjẹ́ tí wà àti Bill Gates. Bill Gates, Bill Gates multi billionaire tí ò mọbi tó máa náwó ẹ̀sìn, tó yẹ pé orí ikú ló fẹ́ lọ lé lórí. Bill Gates yìí náà ló ní kó máa fún àwọn ọmọ wa ní vaccine tí wọn ò fi ní bímọ, tó ní wà productive tó bá di time tó bá fẹ́ bímọ. Bill Gates yìí náà ló ń gba organ, ó ń hoard organ àwọn èèyàn wa tó sick, tó ń pa wọ́n lọ́sípítù. Bill Gates yìí náà ní o. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Tí ò bá sí àrífín, Bill Gates ń jókòó sí executive council meeting àwọn Nigerians. Olówó wo ló tó bẹ́ẹ̀ láti lọ jókòó sí executive meeting ibi tí President Biden ti ń ṣe meeting? Ṣe rí i pé àwọn ọmọ Yorùbá, wọ́n ti forí wa gbálẹ̀? Bill Gates, bàbá oníkòmọkòtọ́, bàbá tó sọ pé òun fún ara ẹ̀ gan, àwọn ọmọ kéékèèké ló fẹ́ máa bá sùn. Ó pẹ̀lú nǹkan tíyàwó ẹ̀ fi jùlẹ̀ ń tọ́rọ́ lórí burúkú ni o. Akutumaku ẹ̀, tẹ́ bá wojú ẹ̀, rí i pé ó ti gbé ojú òṣù dání. Òun ló fẹ́ máa gbé modified, genetically modified organism wá lu wa láti máa wá pa wá. Ibi tó fẹ́ náwó tiẹ̀ sí nìyẹn. Àwítọ́ lòun òun fún wa ní 2.5 billion. Ṣàtọrọ wọ́ lọ́wọ́ ẹ̀? Tán bá ti fún àwa Yorùbá tó rí wa ò pé ní owó àjọwọ́lẹ̀, á ta ẹ̀mí wa fún wọn.
Akínwùmí Adésínà, òun ni mo tún sọ fún ẹ yìí. Má bá Bill Gates pàdé àpòpọ̀ láti gbé genetically modified seed wá sílùú wa o. Wọ́n ló ti wọlé láti last month. Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin àgbẹ̀ wa, ẹ má gba seed lọ́wọ́ Adéwùnmí o, Akínwùmí o, Adésínà. Seed yìí ò ń ṣe seed tá a gbọ́dọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ Zimbabwe, ó ti gba gbogbo inú farm wọn jẹ́. Tẹ bá dẹ̀ sí ń gbìn, á máa pa soil ni, kò ní jẹ́ kí soil yín wà rich bó ṣe rich, especially soil àwọn ọmọ Yorùbá tọ́lọ́hún dá tó fi adùn síbẹ̀. Èmi ń sọ tèmi o, ẹ má lẹ́nu wàhálà ìyá yìí pọ̀ o. Mo mọ ohun tí mò ń sọ o. Mò ń lọ pọ́mọdún 70, mi ò fẹ́ kí àwọn ọ̀ràn mi kó kú unnecessarily o. Èmi náà níbi tí mo wà yìí, kì í ṣe pé bẹ́yà ó tùbọ̀ ó tùṣẹ́ o. Agbára ẹ̀mí mímọ́ àti Ọlọ́run ni a fi ń dúró síbí báyìí. Amẹ́ríkà ti sún gbogbo wa, ṣùgbọ́n àtúnlẹ̀ wálé kó wá jẹ́ pé genetically modified seed oúnjẹ la máa máa jẹ. Wọ́n fẹ́ pa wá sára ká máa fi owó wọ àìsàn àrùn tá a mọ̀ díẹ̀. Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà of African Development Bank, mo tún pè ẹ́ o, mo pè ẹ́ o, mo pè ẹ́ o. Ní wákàtí ọ̀wọ̀ yìí mo pè ẹ́, mo dẹ̀ fi èdìdí ọ̀run mo fi ṣẹlẹ́rìí mi pé mo pè ẹ́. Má bá Bill Gates gbé genetically modified seed, má bá distribute ẹ̀ nílùú wa o. Má pa wá sára o, má pa àwọn ọmọ wa o, má pa àwọn ọmọ ọmọ wa tá à sí ìbí. Má ti torí pé o fẹ́ jókòó sórí position president àbí kí n kọ́kọ́ tó bá gbélé ẹ lọ́wọ́. Position máa lọ, èèyàn ló máa kú o. Má rán ikú sí wa o, ikú òjijì, ikú àkúsára, má rán sí ilẹ̀ Yorùbá o. Má fáwọn farmers wa, àwọn àgbẹ̀ wa ní genetically modified organism seeds, seed tó yẹ pé tọ́wọ́ ti bẹ̀rẹ̀ sí ní gbìn, ó máa máa bà nǹkan ilẹ̀ wa jẹ́ ni, kò ní ṣe replicate. Tá bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, oríṣiríṣi àrùn ló máa máa dé sí wa. Ẹ lọ bí Zimbabwe o. À ń láti fẹjọ́ ọmọkùnrin yìí àti Bill Gates, a máa fẹjọ́ yín sùn World Health Organization. Àwọn orílẹ̀-èdè oríṣiríṣi wọ́n ti kọ genetically modified seed, bó tẹ́ fẹ́ gbé wá fáwọn Áfíríkà kẹ́ máa pa wá lọ́yọ̀ kọ̀ọ̀kan lódindi lápapọ̀, nítorí pé ẹ ti rí àwọn olórí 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 burúkú, olórí olórí burúkú, olórí májẹ̀dìyẹ tó kóra wọn sínú ìjọba. Àwọn apànìyàn èèyàn àti ìṣìlúyà o, àṣìlúyà àṣolóríyàn, torí kò yẹ ká wà nínú ìlú kan náà pẹ̀lú àwọn Akínwùmí Adésínà yìí. Akínwùmí Adésínà, mo tún pè é lẹ́ẹ̀kan sí, Akínwùmí Adésínà of ADB, Association of Dangerous Bastard Association nìyí o. Ẹ má wàá sọ ayé iwájú òfò, ẹ má wàá sọ ayé iwájú ayé àkísà. Má pàdé àpò pọ̀ pẹ̀lú Bill Gates. Bill Gates ọ̀daràn ní akú tómátò kú àfọ̀run má fi wẹ́lọ̀ ní Bill Gates o. I don't care tó bá jẹ́ trillionaire, kò rí owó ẹ̀ ná síbi kankan, kó lọ dà sínú ocean. Tí ò bá rí owó ẹ̀ lọ síbi kankan, kó gba kerosene sí, kó jóná, kò lè wá pa wá o. Ẹ̀yin tẹ́ wá fẹ́ sọ̀dí àpò pọ̀, tẹ́ fẹ́ gba àbòsí dání, tẹ́ fẹ́ gba ikú wọlé wá fún wa, tí ẹ bá yọwọ́ yín, mo rán ikú sí yín ní èní, mo rán àìsàn sínú ilé yín, mo rán kí ẹ máa ṣiṣẹ́ sínú ilé yín. Tẹ́ bá ní ikú lẹ fẹ́ gbé wá bá wa ọmọ Yorùbá àtàwọn àgbẹ̀ wa, kẹfẹ́ máa pa wá lódindín lẹ́yọ kọ̀ọ̀kan àti lápapọ̀, mo ní kí ilẹ̀ kó dìde, kó bẹ̀rẹ̀ sí ní bá gbogbo yín jà lẹ́nu, káwọn ègìdí ọ̀run dẹ̀ dé, nítorí àwọn ọmọ Ọlọ́run wọ́n jẹ́wọ́ pé mò ń bá yín sọ̀rọ̀. Ezekiel chapter 3 verse 18, ó mọ̀ pé mò ń bá yín sọ, torí ẹnikẹ́ni tó bá ń ṣe ibi tí bá sọ fún tí ò bá gbọ́, Ọlọ́run ní ẹ̀jẹ̀ orí ẹ̀ ló máa wà. Tó ń bá padà, tó ń bá lọ jẹ́ yà, ẹ̀jẹ̀ yín ò ní sí lórí mi. Akínwùmí Adésínà, ẹ̀jẹ̀ ò ní sí ní ọwọ́ mi. Tí Ọlọ́run bá pàpà padà wá sínú ilé ẹ tó wá jẹ̀wọ́ àtàwọn ẹbí àtàwọn ọmọ ẹ níyà, O fẹ́ pa wá nítorí pé o fẹ́ jẹ́ ADB, o fẹ́ continue láti jẹ́ president. Ṣé president ayé yìí òun ló máa gbé ẹ lọ sọ́run pẹ̀lú ìwà ibi tó fẹ́ máa wù? Ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Tinubu, pẹ̀lú Ọbásanjọ́, ẹ fẹ́ pa wá. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí genetically modified seed kan gbé wá sórí ilẹ̀ wa, ikú àtàrùn ló máa wọlú ilé yín. Ẹ nípa àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ ọmọ wa tá àti ìbí. Ikú tẹ fẹ́ nà sí wa yẹn, ìdá ẹ̀ the same ìdá lọ́lọ́ máa gbé sínú ilé yín ní ọ̀nà méje, ní ọ̀nà ẹgbẹgbẹ̀rún. Tẹ bá ní ikú lẹ fẹ́ máa fi lọ̀ wá, àwa náà pé ọmọ ogun ọ̀run kó sọ̀kalẹ̀ ikú, kó sọ̀kalẹ̀ àrùn, kó sọ̀kalẹ̀ ibi sínú ilé yín. Tí ẹ bá sọ pé àwa lẹ fẹ́ máa fi ṣe ètùtù, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá lẹ fẹ́ máa fi gba agbára, lẹ máa fẹ́ máa fi gba ipò, Olúwa máa yí yín dànù ni. Bí Ọlọ́run ṣe yí Fẹ́rò sínú omi òkun pupa, bẹ́ẹ̀ ló ṣe máa yí yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ o, bẹ́ẹ̀ ni mo sọ, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi lé lórí, kò tún ní yí padà. Ìka ènìyàn ní Bàbá Tinubu, ìka ènìyàn ní yín, àdàgbà má dànù, ìka ní yín, àjẹkẹ́ni má yò bẹ́ẹ̀ lẹ jẹ́, apanimáyọ̀dà bẹ́ẹ̀ lẹ jẹ́. Bàbá Tinubu o, Bàbá Tinubu o, Jagaban of Bourdillon, president of Nigeria, not of the Yorùbá. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ bá ní ara ọmọ Yorùbá lẹ ti jáde, tẹ́ bá ní ìyá yín àti bàbá yín Yorùbá ni, á jẹ́ pé ọmọ àlè ni yín tẹ́ bá ń lòdì sí ìṣẹ̀dáyé, ìṣẹ̀ǹbáyé ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá Tinubu, mo máa ń sọ fún yín pé kẹ́ wo ojú mi, gbogbo agbára tẹ́ bá ní láyé kẹ́ lọ sá sí mi, kò ní jẹ́, torí òótọ́ ni mò ń sọ fún yín. Bàbá Tinubu, mo ti mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ nípayà Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ìyẹn ni pé ẹ̀yin mọ̀ yí pé Bello Wàtàmálè ọ̀ Wàtàwálè ọ̀tà ọ̀ whatever tó pé rẹ̀, ẹ mọ̀ pé Boko Haram lòun wọn pẹ̀lú wọn jọ ń ṣiṣẹ́. Owó ransom ọ́fíìsì Wàtàmálè náà ti ń gbowó. Bello Màtàwálè òun lèyìn wá fi ṣe Secretary of Defence. Bàbá Tinubu, ẹ gbébọn fún apànìyàn, ẹ wá ní kó máa wò lójú. Ẹ gbé Wàtàwálè or whatever tẹ́ ń porúkọ ẹ̀, Bello Màtàwálè, ẹ gbé sí defence. Ẹ dẹ̀ mọ̀ yí pé àwọn Boko Haram ló ń bá ṣiṣẹ́, ṣóun ló ń bá yín gbowó ransom ni, àbí ẹni kó máa lọ mú ẹ̀jẹ̀ wá fún yín? Ah, bàbá Tinubu, bàbá Tinubu, àṣẹ báyìí lẹ wicked sí, àṣẹ báyìí lẹ wicked sí. Wàtàwálè, Wàtàwálè or whatever, Bello lẹ fi ṣe Secretary of Defence. Ó dẹ̀ ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Boko Haram, wọ́n ń gba ransom. Ransom tó bá tún gbà, ọ́fíìsì ẹ̀ náà ti wá ń gbà. Bàbá Tinubu o, Jagaban of Bourdillon, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé Òjó, bàbá Abibatu, bàbá Ọláyínká àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bí ẹ̀rọ tí wọ́n yí pé ó tiẹ̀ lè mistake kan tiẹ̀ lè ṣẹlẹ̀, kan gbé Fọláṣadé yín, kán má mọ̀ pé ọmọ yín ni, kó tó sọ pé ọmọ Tinubu lòun, kán ti bá yín bẹ lórí àbí kán ti bá yín ṣapá. Ẹ bẹ̀rù àbí ẹ rò pé kò lè ṣẹlẹ̀? Àbí ẹ kì í gbọ́ nǹkan tó ń jẹ́ coincidence? Àbí ẹ gbọ́ nǹkan tó ń jẹ́ error? Àbí ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ mistake? Boko Haram lè ṣe mistake, wọ́n ti ṣe mistake pa affluent, wọ́n ti pa Muslim ẹgbẹ́ wọn, wọ́n ti pa olóríire Yíbò, wọ́n ti pa wa mẹ̀kúnnù tí Yorùbá, wọ́n ti pa Muslim gan tọ́láwọn kàkún infidel. Bàbá Tinubu, ṣé tí Boko Haram bá mistakenly tó bá gbéṣẹ́ yín tán pa, kí lè fẹ́ ṣe nígbà tẹ́ gbé Màtàwálè Bello Màtàwálè lè fi ṣe Secretary of Defence kó máa ṣọ́ wa? Ẹgbẹ́ ìbọn léèyàn lọ́wọ́, apànìyàn lọ́wọ́, Ẹ wá ní kó máa wò bọ́n, kó máa jẹun, kó máa sùn. Kì í ṣe pé ẹ sọ fún pé kó go ahead ẹ sáyẹ̀nsì kó máa pa wá nìyẹn. Bàbá Tinubu o, ẹ dìde ní kíákíá, warrantation kẹ fáyà olórí burúkú yìí, apani ènìyàn yìí. Nítorí pé kí ni governor, kí wọ́n porúkọ governor yìí, Lawani ní bí ẹ ṣe Nasarawa ló nìyẹn ti wá ní àbí Zamfara? Lawan of Zamfara, Zamfara, ó ti ní Wàtàmálè, ó mọ̀ ń pa àwọn Boko Haram. Ó dẹ̀ ládùúgbò kan náà làwọn jọ ń gbé pẹ̀lú àwọn olórí burúkú yìí o. Ó lóun mọ̀ ìyá wọn, òun mọ̀ bàbá wọn, òun mọ̀ pé àdúgbò làwọn jọ ń gbé, ṣùgbọ́n ńgbà tí security apparatus ò sí lọ́wọ́ òun, tóun ò ní authority, tóun ò ní power, pé owó ẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì ló wà. Bàbá Tinubu, ẹ dẹ̀ mọ̀ gbogbo eléyìí, ẹ papínrín jẹ, ẹ dákẹ́, ẹ boná mọ́ra, ẹ fi iná sí orí òrùlé sùn fún àwọn ọmọ Yorùbá. Mo mọ̀ pé àwọn ọmọ yòókù náà ń pariwo pọ̀tọ́, ọmọ Yorùbá lèmi ń jà fún sí yín o. Ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wípé wàtàmọ́álè wàtàwálè wàtà nonsense, jàkà wicked, jàkà demon. Ẹgbẹ́ title of Secretary of Defence, ẹ mọ̀ tó ń jẹ́ Secretary of Defence ní ìlú tó rí wọn pé tí Ọlọ́run wà pẹ̀lú wọn, tọ́lọ́run bá wọn lò. Secretary of Defence ò ní jẹ́ kí eṣinṣin kó kọjá lórí àwọn èèyàn wọn. Ẹ wá gbé ìbọn, ẹ gbé gbogbo agbára, ẹ gbé lé wàtàmálè wálé lọ́wọ́ kó máa pa wá bó ṣe fẹ́ pẹ̀lú àwọn Boko Haram. Bàbá Tinubu, ẹ ń fikú lọ̀ wá, ẹ ń fikú lọ̀ wá, ẹ ń gbé wá sí gbèrígbèrí kú. Ṣé ti gbọ́ orin tó sọ pé ẹ gbé lọ sí ibodè, ẹ bá wa gbé lọ sí ibodè, alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí ibodè? Bàbá Tinubu, ẹ̀yin lórí yẹn tọ́ sí. Wọ́n máa gbé yín lọ sí ibodè. Alágbára yín tó ń dún mọ̀rúnrún mọ̀rún mọ́ wa, tí ò jẹ́ ká mí, tí ò fún wa lálàáfíà, wọ́n ní ẹ gbé lọ sí ibodè, ẹ bá wa gbé lọ sí ibodè kóhun náà lọ visit the sorrow of the grave. Bàbá Tinubu, tó bá jẹ́ pé ikú lẹ fi ń lọ̀ wá lọ́tún lọ́sì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n máa gbé yín lọ sí ibodè ni nígbà tẹ́yìn gan expect, nítorí pé ẹ̀yin nìkan àti àwọn ẹ̀mẹ̀wá yín tẹ́ ẹ̀ pé 500, ẹ pẹ́ pa àwa 50, 60 million. Ọlọ́run ò ní gbà fún yín. Tí aláàrọ̀ bá tì yín lẹ́yìn, alálẹ̀ máa yí dànù ní bàbá Tinubu, nítorí pé kí ni? Ẹ̀yin kọ́ lẹ dá wa, ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀dá wa. Ẹ lè wá máa rán kú sílé wa, sáwọn ọmọ wa, sọ́nà wa, síṣẹ́ wa. Ọlọ́run ò ní gbà fún yín, àwọn alálẹ̀ ò ní gbà, Elédùmarè ò ní jẹ́ kí ọ̀rọ̀ yín lórí wa kó gbà, torí pé ń tẹ́ fẹ́ ni pé kẹ́ máa pa wá, ń tẹ́ fẹ́ ni pé máa pa wá. Ẹ fẹ́ dálé ayé ṣe pẹ̀lú Fúlàní. Mo ti sọ bẹ́ẹ̀ pé láti jẹ́ pé Fúlàní àtọ́ Fúlàní wọ́n fi dá yín, torí ẹ lè jẹ́ ọmọ Yorùbá ògidì tí ìyá yín, bàbá yín àbí bàbá ńlá bàbá yín tó jẹ́ Yorùbá, tó jẹ́ pé ẹ̀yin Fúlàní lè máa gbèsè. Ẹ wá ń fi wọ́n sí strategic ipò tó lágbára tó lè máa make policy tó máa pa wá lára. Ẹ gbé wọn síbẹ̀. Bàbá Tinubu, ìbànújẹ́ máa wọnú ilé yín o, ayọ̀ máa fò jáde, ẹkún àti òṣè máa wọlé ilé yín o, ẹ̀rín máa fò jáde o, ayọ̀ àti ìdùnnú máa sá pamọ́ nínú ilé yín o. Tí ẹ bá fi àwọn ọmọ Yorùbá ní ọkàn balẹ̀ ká lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ bí Ọlọ́run ṣe sọ. Mo tún repeat ẹ̀, Prophetess Fọláṣadé Ọ̀ṣúntúyì ti sọ, Ọlọ́run lóun ti pín gbogbo ẹ̀ lọ́lọ́run ló fi hàn lójú àlá. Mo ní kẹ́ rán ìyàwó yín àtàwọn Gbàjàbíàmólè, àwọn sanwó ogbó, sanwó okú tẹgbẹ́ sẹ́yìn kán lọ béèrè details lọ́wọ́ prophetess. Kò jáde rí, mi ò rí wọn rí o, ṣùgbọ́n tó sọ ó kà màmá, ó kà bìtì, ó lé kónkó. Ẹ̀yin ló ń bá wí o, bàbá Tinubu. Wọ́n wá sọ fún yín, kí tún repeat ń tó sọ fún yín pé Ọlọ́run lóhun ti pín o. Ó tiẹ̀ tún rí bàbá Enoch Adéjàre Adébóyè, ó lóun tún rí wọn lójú àlá tọ́lọ́run ní kó lọ sọ̀rọ̀ fún yín, kán bá yín sọ̀rọ̀, kán sọ fún yín pé ẹ jẹ́ ká lọ, bàbá Tinubu, ẹ jẹ́ ká lọ. Caveat ibẹ̀ wá ní pé ó ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, bàbá Tinubu, ẹ gbọ́ mi, ẹ má kọ tí Àṣàkẹ́ sí mi, etí tó ti gé, ẹ má kọ sí mi, ẹ kọ tí gbígbọ́ sí mi, kẹ́ lè jèrè, kọ́lọ́run lè jèrè ọkàn yín. Ó ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, ó ní kú òjijì á bá mi inú yín o, pé ẹ máa kúkú òjijì, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ fẹ́ ká lọ. Ó láìsàn á kọlu ẹlòmíì inú yín. Yìí tẹ̀mí ò wá tẹ̀ mọ̀ pé Ọlọ́run gangan lè sọ ní pé tí ẹ̀ bá jẹ́ ká lọ, tẹ̀ ń dí wa lọ́nà, Ọlọ́run ní mi máa ya wèrè wèrè asínwín nínú yín. Èmi ò mọ̀ o, èmi kọ́ ni mo sọ o. Ẹ lọ bèrè lọ́wọ́ Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ọ̀ṣun ni àwọn màmá náà wà, àwọn alágbára nínú ẹ̀mí tọ́lọ́run bá sọ̀rọ̀. Ọlọ́run ò bá wọn pásọ̀ èké sọ̀rọ̀ mọ́ o. Àwọn tẹ́ rò pé wọn ò ní nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan, àwọn Ọlọ́run bá sọ̀rọ̀. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ń tọ́lọ́run sọ. Ọlọ́run ní tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ lẹ́yìn tí òun ti jáde, tí òun ti fọhùn, ó ní mi máa ya wèrè nínú yín. Bàbá Tinubu, ṣe gbọ́ mi dáadáa? Èmi máa ya wèrè nínú yín, èmi máa kúkú ní ọjọ́ àìpé. Ìyẹn ló ń pè ní untimely death. Àwa kiri yóò dẹ̀ máa ń sọ pé according to Psalm 118 verse 17, "I will not die, I will live to testify to the goodness of the Lord in the land of the living." Èmi ò ní kúkú kankan bí ó ṣe yíyè láti jẹ́wọ́ àánú, agbára, ògo, iyì Ọlọ́run ọba. Ṣùgbọ́n tẹ̀yin bá wá kọ̀, tẹ́ni ẹ̀ ní jẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ, tẹ́lẹ̀ ẹ̀ ní jẹ́ ká rí mú mi, tẹ́lẹ̀ àní lálàáfíà lórí ilẹ̀ tá a wá, tẹ́ni oúnjẹ genetically modified organism lẹ́fẹ́ gbé wá fún ọ, tẹ́fẹ́ máa fi pa wá díẹ̀ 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 díẹ̀. Bàbá Tinubu, Ọlọ́run ní mi máa ya wèrè nínú yín o, ìmí máa kú lọ́jọ́ àìpé o, tọmọtọmọ, táyátáyá o. Àrùn oríṣiríṣi máa wọlé tọ̀ yín wá. Kò sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run sọ tó jẹ́ nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n tí ẹ bá gbọ́, tẹ fẹ́ kọtí gígé etí Àṣàkẹ́ sí mi wípé kò sí tó kàn yín, wọ́n ti ní bọ́ bẹ̀yìn títí ẹ̀ ní gbọ́, wọ́n pàrokò fún yín, ẹ̀ ní gbà. Ìparun ló ń jẹ́ bẹ́ẹ̀ o, bàbá Tinubu. Bí ṣe kéré mọ́tò yìí, kò sí tó bà mí lẹ́rù ju pé kí n má ṣe Ọlọ́run lọ. Tí n bá ṣe ẹ̀dá, máa lọ bẹ̀bẹ̀. Tí n bá lùgbàdì Ọlọ́run, mo máa tẹ́ ni. Torí náà mi ìfẹ́ lùgbàdì Ọlọ́run. Òun ló mú mi wá tí mo wá ń sọ gbogbo eléyìí fún yín, nítorí Ọlọ́run gan sọ fún mi ní ọjọ́ tó ti pẹ́ gan, bí ọdún 14 sẹ́yìn, pé kí n lọ sọ kankan fáwọn èèyàn kan tí mo ń sọ fọlọ́run pé kò sí ìtó kàn mí. Wọ́n lọ́pọlọ lórí tó lọ́run sọ pé tí mi ò bá sọ ó lọ́mọ mi, tí mi ò bá sọ, èmi ni mo ránṣẹ́. Tí n bá padà jẹ àwọn onítọ̀hún níyà, ẹ̀jẹ̀ wọn orí ẹ̀ ló máa wà, ọwọ́ ẹ̀ ló máa wà. Ńgbà tí mo gbọ́ bẹ́ẹ̀, ẹ̀rù bà mí. Mo dìde ní kíákíá ní òru ọjọ́ náà. Àwọn alálẹ̀dẹ̀ ń gbọ́n tí mo sọ. Ní kíákíá ni mo dìde, ni mo mú pépà, mo mú tábìlì mi, mo mú pẹ́ẹ̀nì, ni mo sáré kọ lẹ́tà sí onítọ̀hún. Mo kọ o lóòótọ́ lóòótọ́. Nígbà tó ṣẹlẹ̀ sí onítọ̀hún tí mo bi Ọlọ́run pé kí ló dé, Olúwa, kí ló dé tí irú kan báyìí ṣẹlẹ̀? Ọlọ́run níṣe bí mo sọ fún ẹ, mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí mo dẹ̀ sọ fún ẹ tó ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, ó kò sí wàhálà, o ò ṣẹ̀ mọ́, o ò dẹ́ṣẹ̀, o ti ṣe nǹkan tí mo ní kó ṣe. Nítorí náà, bàbá Tinubu, mo tún rántí lè ní after ọdún 14. Bàbá Tinubu, Ọlọ́run fẹ́ kí n sọ fún yín pé kẹ́ gbọ́rọ̀ sí òun ní ẹnu, kẹ́yìn gan lè gba kọ́lọ́run kó lè lọ́rọ̀ ẹ̀mí yín, kó lọ́rọ̀ ẹ̀yìn, kó lọ́rọ̀ ẹ̀mí yín, but kó má lọ fún yàjẹ́, kó má lọ fún àgbákò, kó má lọ fún ìbànújẹ́, kó má lọ fún òṣì àtẹ̀tẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bàbá Tinubu.
Ọ̀rọ̀ Ọlọ́run ó lè máa korò, tó bá dénú yín á dùn. Ọ̀rọ̀ Ọlọ́run dùn, ó lè korò létí, ó máa ń dùn nígbà yà. Torí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ló ń múni là. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbani téèyàn bá ṣe é. Bàbá Tinubu, ẹ gbọ́ o, ẹ má ke etí àìgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Mi hate yín. In fact, in some respect, mo respect yín, ṣùgbọ́n mi ò like nǹkan tẹ́ ń ṣe. Ní ìkórìíra yín, ṣùgbọ́n Ọlọ́run ní ká má gba ìgbàkúgbà láyè. Pé ẹ fẹ́ máa pa wá, bàbá Tinubu, mi ì lè gbà kó ṣẹlẹ̀ sáwọn èèyàn mi. Ẹ fẹ́ máa fi àwọn ọmọ Yorùbá ògidì, àwọn ọmọlẹ́yìn wa yín ọ̀la, ẹ fẹ́ máa fi wá tọrọ fáwọn Fúlàní, fáwọn Ganduje, fáwọn Indimi, àwọn Professor Ango Abdullahi yín, àwọn Nagogo yín, àwọn Dàbò yín, àwọn Bayero yín, àwọn Sanusi yín. Ẹ fẹ́ máa fi wá tọrọ, ẹ ń fi kú lé wa. Bàbá Tinubu, Ọlọ́run ò ní gbà fún yín o. Tá láàárọ̀ bá jẹ́ kó ṣeé ṣe tẹ́tí ń babọ̀, alálẹ́ máa yí dànù ni. Ṣẹ́gbọ́n tí mo wí? Tí aláàárọ̀ bá ti gbà fún yín, tọ́lọ́sàn jẹ́ kẹrí ṣe, alálẹ́ máa yí gbogbo ẹ̀ dànù ni. Nítorí Bíbélì mi gan sọ bẹ́ẹ̀ ní Isaiah 54, ẹni kíyàwó yín kà fún yín. Ọlọ́run ní òun lòun dá alágbẹ̀dẹ, òun lòun tún dá ẹni tó máa dànù, tó máa wẹ̀sì ẹ̀. Tó bá jẹ́ pé òun tẹ́ gbẹ̀gbẹ̀ fún wa ní pé kí Fúlàní máa mú wa pa, bó ṣe ń pa àgbẹ̀, tó ń bá àwọn ìyá wa sùn nínú oko, tó ń gbé àwọn ọmọ wa, tó ń fipá bá wọn sùn, òun lẹ fẹ́ tẹtún gbé Màtàwálè Wàtàwálè Bello, tẹ gbé idà lé lọ́wọ́ kó máa fi pa wá. Bàbá Tinubu, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run ni níbi tó ti ga. Ọlọ́run ò ní wojú yín kó tó dá yín lẹ́bi. Òun ló gbé yín sórí àpèrè yẹn. Ṣùgbọ́n tẹ bá kọ̀, tẹ ní ibi lẹ fẹ́ máa fi ṣe, ibi akànyìn akànlé yín, akọmọ yín, akàn ìrandíran yín tí wọn ò tí ì bí. Ẹ lọ béèrè lọ́wọ́ ohun tó ṣẹlẹ̀ sí King Saul of Israel. Ẹ̀yin lọ sí Mẹ́kà, ẹ ní kíyàwó yín kó ṣí Bíbélì, kó sọ ohun tó ṣẹlẹ̀ sí King Saul, ọmọ Kíṣì, ìran Benjamin. Ẹ ní kó sọ ohun tó ṣẹlẹ̀ fún yín. Tí ò bá ní sọ fún yín, torí pé mo mọ̀ pé kò ní í kà, ó ń purọ́ pé òun ọmọ Ọlọ́run ni. Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn òun. Ẹ jẹ́ n sọ tó ṣẹlẹ̀ fún yín. King Saul kò kí ń gbọ́ràn, ìfẹ́nú ẹ̀ ló máa ń ṣe, torí pé ó wà lórí àpèrè ọba. Ó máa ń dún mọ̀rúmọ̀rú mọ́ Dáfídì. Nígbà tí ọwọ́ Ọlọ́run tó mú, Ọlọ́run ń fún láyè, ó ń fún ní rope bó ṣe ń fẹ́yìn náà ní rope. Ṣùgbọ́n nígbà tó yá, that same rope tọ́lọ́run fún, lọ́lọ́run fi hang ẹ̀. Ó lọ sójú ogun, ó gbọgbẹ́, ó dẹ̀ mú akọ tiẹ̀ fún ara ẹ̀, ó fi pa ara ẹ̀. Bàbá Tinubu, ó dàbí pé ẹ̀yin fún ara yín ẹ̀ ń ro ẹ̀fọ́ kú fúnra yín, ẹ̀yin nìkan lè máa dájẹ́ o. Ṣùgbọ́n tó wá dùn mí ni pé kò tán síbẹ̀ o fún David, King Saul o. Gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí, ojú ogun ló kú sí o. Gbogbo ọmọ King Saul, ẹni kíyàwó yín ká fún yín. Ṣe bí pásítọ̀ ni, ó yẹ kó mọ gbogbo ẹ. Àwọn ń ṣe pásítọ̀, bọ̀tà lọ a lọ sílé ìwé ẹ̀kọ́ Bíbélì. Nígbà tọ́lọ́run tó wá pa gbogbo àwọn ọmọ ẹ̀, èyí tó wá fi sílẹ̀, ọmọ ọmọ ni, ó ti rọ lẹ́sẹ̀ méjèèjì. Ọlọ́run wá, ó wá pàṣẹ pé láti ìsìnyí lọ, ìran King Saul kankan ò tún ní gorí àpèrè king ní Israel. Mi ì tí gbọ́ pé kí ìran King Saul ó débẹ̀ o. Ṣé yẹn kan wọ́n tún pe prophet kan ní Prophet Eli. Prophet Eli, ìyàwó yín á mọ gbogbo ẹ̀ o, but kò ní bá yín sọ o, torí alábòsí abiyagba ọmọ ni o. Ẹ Olúrẹ̀mí, ikú ṣe bí àlá, abiyagba ni ẹ. Tó bá ń gbọ́ mi, kó gbọ́, kó wojú mi dáadáa, a máa pàdé.
Bá a bá pàdé ńsìn, á lọ pàdé nígbà tá a bá dé ibi tá a ń lọ. Ìyẹn tá a bá jọ máa wà níbì kan náà nìyẹn o. Bàbá Tinubu, Prophet Eli, Ọlọ́run sọ fún pé kìlọ̀ fáwọn ọmọ ẹ yìí o. Ẹ̀yin gan kìlọ̀ fún Fọláṣadé yín o, tó ń dún mọ̀rúmọ̀rú máwọn yọ lọ́jà. Ẹ kìlọ̀ fún dáadáa. Èèmọ̀ bí ẹ ṣe yìí ń ṣe pálapàla bọ́tẹ́, kìlọ̀ fáwọn ọmọ yín. Bàbá Tinubu, ẹ kìlọ̀ fún wọn. Ẹ sọ ẹsẹ̀ wé jókòó jẹ́ fún wọn. Ẹ sọwọ́ sùúrù fún wọn o, kàn jókòó ara wọn jẹ́ o. Bàbá Íláyà àti ẹ̀mọ̀ bí ó ń ṣèkà, ṣùgbọ́n gbà tọ́lọ́run sọ fún pé àwọn ọmọ ẹ yìí tó ń gbọ́ràn, tó ń ṣe mọ́kùmọ́kù, rádaràda, játijàti, rédèrèdè, bá wọn sọ̀rọ̀. Bàbá Tinubu, bá Fọláṣadé ẹ sọ̀rọ̀, kó yé dún mọ̀rúmọ̀rú mọ́ àwọn yọlọ́jà mọ́, kó yé ṣe bí ẹni pé òun lọ́lọ́run gbáyé fún, kó jókòó ara ẹ̀ jẹ́, kó mọ̀ pé ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ lọ ni. Kò sí àwáyé, ikú kan ò sí, olúkálukú la máa lọ, àkànmọ̀gbà ni. Kìlọ̀ fún àwọn ọmọ yín, ẹ kìlọ̀ fún wọn. Nígbà tí Íláyì kìlọ̀ tó lóun ò ń tó bá wọn Ọlọ́run ní kó ṣe, tóòtọ́ ni Ọlọ́run ṣe tó wù ú. Ofni and Phineas làwọn ọmọ ẹ̀ ń jẹ́. Ofni and Phineas, wọ́n lọ sójú ogun Philistines. Ìjọ kan náà, ìjọ kan náà lọ́lọ́run wò sí àwọn ọmọ méjèèjì. Nígbà tó mú ròyìn wá fún bàbá Íláì pé bàbá, ẹ mà pẹ̀lẹ́ o, àwọn ọmọ yín méjèèjì Ofni and Phineas, wọ́n ti bógun lọ of the Philistines. Bàbá ṣubú lórí àga, ó fọrùn kọ, ó dẹ̀ jẹ́ pé Ọlọ́run. Ìyàwó kan náà àwọn ọmọdé yìí, ìyẹn náà tún lóyún, ìyẹn náà tún bímọ, ó tún gbẹ́mìí mì. Bàbá Tinubu, ṣẹ́rí bí bànújẹ́ ṣe wọnú ilé yìí láì. Ẹ máa lọ gbàdúrà kí mò ń pàrokò fún yín ni o, mi ní bó ṣe máa rí fún yín nìyẹn o. Ṣùgbọ́n tí ẹ bá ṣọ́ra ṣe, bàbá Tinubu, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, torí Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ ni, ó máa ń yọ àwọn ọmọ ẹ̀kọ́ ònú ọ̀fìn. Ṣùgbọ́n Ọlọ́run tá a tún wí yìí, alágbádá aná ni. Tẹ bá kọjá àyè yín, bàbá Tinubu, Ọlọ́run á jó yín, á jó yín bíi gúgúrú ni. Ẹ lọ tọwọ́ àwọn ọmọ yín baṣọ, kí ẹ̀yin gan lọ ní ìbẹ̀rù Ọlọ́run. Bàbá Tinubu, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn. Àwọn Fúlàní gan tẹ́lẹ̀ nífẹ̀ẹ́, tẹ́ bá nífẹ̀ẹ́ wọn ni ẹ jẹ́ kólúkálukú pín. Mo wá fẹ́ já sí yín létí, bàbá Tinubu, tẹ́ ẹ bá gbọ́ òun nìyí, Gúnmi yín, arbitrator yín nínú yín tó ń ṣe negotiator, solution provider láàrin Boko Haram àti gọ́fàmẹ̀ntì, ó lásìkò tí tó kẹ́ pín o. Bàbá Tinubu, tẹ́ ẹ bá gbọ́ òun ni mo ń sọ fún yín. Sheikh Gumi, Sheikh Gumi, Sheikh Gumi, ọmọ Fúlàní, àwọn apanijayé, àwáyé má lọ, àfọ̀rúnmáwẹ̀lọ̀, ó ní ẹ jẹ́ ká pín o, ó lóun ti ready. Bàbá Tinubu, àwọn Fúlàní, àwọn ló ń pàṣẹ fún yín. Màtàwálè lẹgbẹ́ sí defence. Zamfara governor wá ń sọ fún yín pé àwọn Boko Haram tẹ́ sọ pé ẹ lè mú, tẹ́ ní DSS, ó kéré ó pọ̀ jù, ẹ ní 3,000, 4,000 DSS, wọn ò lè lọ bombard wọn. Ẹ ní police 13,000, ẹ lè lọ bombard wọn. Ẹ wá kó 130,000 police fáwọn àwọn amukumẹ́kọ̀ọ́ tẹ kó sí assembly yín tó ń tẹ̀lé wọn káàkiri bíi goons. Wọ́n sọ wọ́n di ayé assassin kalẹ̀. Ẹ ní wọn kò tí ẹ lè lò wọ́n fún tó dáa, tó máa gbé yín lárugẹ, tó máa forí yín sí map Nàìjíríà, àsọba tó jẹ tìlú tòrò. Gúnmi lóhun ti ready láti kẹ́ka pín o, but bàbá Tinubu, mo mọ̀ yín o, ẹ fẹ́ ṣọdún 8 lórí àpèrè yẹn.
Bàbá Tinubu, ẹ̀rín yín pa mí. Ẹ̀ ń dábàá ẹ̀ bí ẹni pé ẹ̀yin ni Ọlọ́run. Tẹ́ bá lè máa dọ̀la, kì í ṣe ọ̀la Monday ni mo ń sọ o, ṣùgbọ́n tẹ́ bá lè fẹ́ dọ̀la, tọ́lọ́run bá sọ pé àná ní ńkọ́? Tólúwa bá sọ pé ní ní ńkọ́? Ṣe rò pé ẹ̀mí yín ọwọ́ yín ló wà ní? Ṣé ẹ̀yin lẹ dára yín ni? Àbẹ́ rí èèyàn kan tó wálé ayé tí ò lọ rí ni? Àsìkò láàmọ́. Èmi ọmọ yín kan tí mò ń bá yín sọ̀rọ̀, mò ń gbàdúrà ní pé kọ́lọ́run jẹ́ kí n pẹ́ láyé, kí n gùn lẹ́mìí, kí n lè túbọ̀ jẹ́ṣẹ́ Ọlọ́run, torí ìtókùnú ayé mi, iṣẹ́ Ọlọ́run ni mo fẹ́ máa fi ṣe. Àti jayé, àti bímọ, àti fọ́kọ, àti lọ léèwé, àti níṣẹ́, àti rìtáyà, gbogbo ohun tó bá kùnú ayé, Ọlọ́run ló yẹ ká fi gbárùkù tì, ká ṣiṣẹ́ Ọlọ́run. Ohun tí mò ń ṣe ń sìn ní ẹ, bàbá Tinubu. Òun ló ṣe mú mi tí mò ń jáde, tí mò ń fẹ̀ fún lójoojúmọ́, tí mò ń pàrokò fún yín, tí mò ń sọ fún yín pé kẹ́ ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ Jagaban, ẹ gbọ́rọ̀ Ọlọ́run. Bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Abibatu, bàbá Zainab, bàbá Ọláyínká, ẹ Jagaban, the mafia king of àwọn Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn Wálé Ẹdùn, àwọn Yẹmí Kàdóso, àwọn Wèrè Wíkẹ́, àwọn demon wheel Akpabio àti gbogbo àwọn olè tẹ́kó sẹ́yìn, àwọn MC Olúọmọ, àwọn Koko Zaria yín. Tí n bá ka gbogbo yín, bàbá Tinubu, ẹ̀ pé 200. Ẹ wá fẹ́ fi 200, ẹ̀mí 200 èèyàn, ẹ fẹ́ fi waste àwa 60 million. Ṣàrípọ́ lọ́wọ́n ò lè gbà. Níbo náà ti ń ṣe yẹn? Who does that, bàbá Tinubu? Àyìn ẹ̀tí àwọn ẹmẹ̀wá yín tó ń pàrọ̀, tó ń pa, tó ń gbèsè yín, tó ń kì sí àsì yín, ẹ pé 5,000. Ẹ wá fẹ́ fi torí ẹ̀yin 5,000, ẹ fẹ́ fi pa àwa 50 million. Bàbá Tinubu, ẹlẹ́dàá wa kò ní gbà fún yín. Ọlọ́run ò dá àwa ọmọ Yorùbá nítorí tiyín. Ẹ ń náwó bí ẹlẹ́dà, ìyàwó yín náwó bí àpò ọmọ nínàkúnà. Kò sí restraint, no moral compass, no financial prudence. Ẹ ní any kind of management. Ẹ dẹ̀ pera yín ní accountant. Apọ̀dà òpònú accountant lè máa jẹ́. Nítorí náà lẹ ṣe fẹ́ jẹ Nàìjíríà run. Bàbá Tinubu, you are not a prudent man. Ẹ ní financial prudence kankan. Kò sí any acumen, no modicum of effective management of money or asset. Àfi kẹ́ máa rà, kẹ́ máa steal, kẹ́ máa amass, kẹ́ máa accumulate. Ìbá nǹkan tẹ́ understand nìyẹn. Ṣé ẹ sì gbọ́ service rí? Ẹ fẹ́ serve anybody, ẹ gbọ́ empathy, ẹ fẹ́ ṣàánú anybody, ẹ gbọ́ delivery of favour, of kindness, generosity of spirit. Ẹ gbọ́ gbogbo àwọn language yẹn. Accumulation, stealing, stealing, killing. Nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Bàbá Tinubu, àtòyìn tí ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Ilé ayé tá a wá yìí, ẹ̀kan lọmọkùnrin kú, after yẹn ìdájọ́ ni. Ṣùgbọ́n èmi sọ fún yín lẹ́nìí pé kí kankan nu wa tó jáde, ìdájọ́ adé bá wa. Ibi báyìí láti máa gba ìdájọ́ ká tó lọ sí àlìkìyọ́mọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Gumi ọmọ Fúlàní, ọmọ afọ̀tọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn, olóhùn ti ready. Bí ẹni sìn tí Gumi wá sọ pé òun ti ready pé kí Nàìjíríà pín, Jagaban of Bourdillon, President of Nigeria, Bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ orúkọ yín tiẹ̀ nìyẹn, Bàbá Tinubu, Gumi lòun ti ready o. Àwọn Professor Ango Abdullahi, àwọn tẹ respect nìyẹn. Ẹ respect kankan náà àwọn ọba, àwọn ọmọ yín gan tá à ń sọ̀rọ̀, ẹ gbé wa lárugẹ. Ẹ ní ká máa tútọ́ ẹnu wa, ká máa fẹ́ fún nígbà tó yẹ pé òpònú Akpabio, big for nothing, very mealy mouth, Really mouth ó ń sọ pé táwa bá jáde, táwa ń gbọ́ òrùn sórí, tá à ń fìyà jẹra wa nínú òrùn, òun á máa jẹun. Oúnjẹ yẹn ló máa ṣókì ẹ̀. Oúnjẹ tọ́lọ́run mọ́ ọjẹ́ yẹn, òun ló máa ṣókì ẹ̀. Wọn ò ní rí Heimlich maneuver tó máa fi gbé ìtò há sí lọ́fun, tó máa fi gbé jáde. Àwa ká máa pariwo kóun máa jẹun, oúnjẹ yẹn máa gbòdì ni, torí kì í ṣe lórí òtítọ́ àti òdodo ló ń jẹun yẹn, kò lè nífìkanbalẹ̀. Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́lẹ̀, Secretary of State, ó tí tó advice Baba Tinubu what is happening in the state of Nigeria, ìlú tí Ọlọ́run tó ti pín sí wẹ́wẹ́, ó ti pín n tó bá wù yín kẹ́ sọ, ó ti pín, ẹ̀dẹ̀ ń lọ. Wálé Ẹdùn, ìwọ àti Yẹmí Kàdóso, ẹ fi orí korí, kẹ́ fi mọ̀ sí ọkàn, kẹ́ fi kún líkùn, kẹ́ advice Bàbá Tinubu kó yẹ náwó bí ẹlẹ́dà, bí ọmọ onínàkúnà, the prodigal son tó wà nù Bíbélì. Bàbá Tinubu náwó bí ẹlẹ́dà, owó tí bàbá ńlá bàbá ẹ̀ ò rí rí, owó tí bàbá ńlá bàbá wọn ò ṣiṣẹ́ fún, tó yẹ pé wọ́n bá ní Nàìjíríà, wọ́n fẹ́ máa ná nàkúnà. Mo tún sọ inú mi gbà, wọ́n ní tí ọmọ akúṣẹ̀, ọmọ òtòṣì tó bá wọlé ọlá, ó máa gún bàṣubàṣu nítorí kò rírú ẹ̀ rí. Ẹ̀yin ò wá lè fún bàbá Tinubu kẹ́ ẹ pàrokò fún wọn wípé owó tó ń ná nínàkúnà yìí kì í ṣe bàbá ńlá bàbá wọn ló ṣiṣẹ́ síbẹ̀. Olúwa fi bless orílẹ̀-èdè wa ni, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Gbogbo owó táwọn northerners ń ná tó ń ṣe mọ̀kúrú mọ̀kúrú tó ń jí, níbo ló ti ń rí? South East, South West, South South. Wọ́n wá kó 85% ẹ̀, wọ́n kó lọ sílùú wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹgbẹ́ lẹ́nu mi ò mú sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀. Wọn ò tí ì rí nǹkan kan, wọ́n máa rí mẹ̀mẹ̀, wọ́n máa rí mẹ̀mẹ̀. Ìgbà yẹn ló máa mú agbára tí Ọlọ́run wá ní gbogbo ẹni tó bá ń dà wá láàmú ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá tí Olúwa fi orí wa, àwọn ọmọ ológo, àwọn ọmọ alájẹ́, àwọn ọmọ onílàákàyè tó fi sọlẹ̀ sí, ṣùgbọ́n tó láàní gbádùn bẹ́ẹ̀. Èmi Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, ọmọ Jẹ́ni àti Ìbísọ̀mí, ọmọ Ibrahim Akànní Adéyẹmí, mo sọ torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Job 22 verse 28, ó ní kí n sọ̀rọ̀ kí àṣẹ́gun. Mo sọ lẹ́ni pé gbogbo àwọn tó ń dí wa lọ́wọ́ láti Fúlàní ní o, láti ọmọ Yorùbá ẹgbẹ́ wa gan ní tó láàní lọ nítorí pé wọ́n ń jẹ nídìí màdàrú. Mo pa lẹ́sẹ̀ lẹ́nìí pé kí ilẹ̀ lanu kó máa gbé gbogbo yín mì. Mo pa lẹ́sẹ̀ lẹ́nìí pé oòrùn àti òṣùpá àti ìràwọ̀, the three elemental forces of nature, kó bẹ̀rẹ̀ sí máa bá yín jà. Mo sọ ọ́ torí pé kí ni Ọlọ́run sọ pé ọmọ aláṣẹ ni mí, ó ní kí n sọ̀rọ̀ kí àṣẹ́gun. Mo pàṣẹ fún oòrùn, òṣùpá àti atẹ́gùn lẹ́nìí. Mo dẹ̀ pé ilẹ̀ sí yín, mo ní ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó wà nínú Jeremiah 22 verse 29 ipe ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èmi náà pè é lẹ́nu ìwọ ilẹ̀ pé ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó ń sọ pé àwọn ọmọ Yorùbá máa kú sínú ìyà, àní rí bá ti ṣe, àní lọ́rọ̀ gbẹgbà, àní dé orílẹ̀-èdè tó Ọlọ́run pè wá. Yorùbá ni wá, Ànàgó ni wá, ọmọ Odùduwà ni wá, gbogbo wa ni tó wá ní àní lọ. Olúwa, ó ti jáde lẹ́nu yín. Ẹni wọn kú ní ọjọ́ àìpé, ẹni ikú àti àrùn awọnú ilé wọn, ẹni mi máa ya wèrè nínú wọn. Ẹ̀yin lẹ sọ Ọlọ́run láti ẹnu ọmọ yín, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Mò ń repeat ẹ̀ fáwọn jẹgúdújẹrá yìí ni bẹ́ẹ̀ tó bá jẹ́ ká lọ, wọ́n máa kàn dín nídìí yọ̀. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ láti ẹnu yín sí etí prophetess yín. Ẹ̀hún lẹ ti sọ, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ẹ tún sọ fún Prophet Nasiri Israeli, ẹlẹ́ẹ̀tì pín, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ká lọ, wọ́n máa rí ìbínú yín, wọ́n máa rí ìjàgbàdì yín. Nǹkan burúkú á máa wọlé tọ̀ wọ́n, àìsàn á máa jókòó tì wọ́n, ikú á máa fà wọ́n jáde. Èmi àyà wèrè sí títì láláìsí cause. Cause wa injustice, inequality.
Wickedness, oppression, opposition tó mount lé wa lórí, òun ló máa ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo pè yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu pé ilé tó lọ. After all, Gumi, Gumi the mediator, the solution provider to the Boko Haram insurgency, ó lóun ti ready o. So ẹ sọ fún bàbá ẹ, sọ fún ọ̀rẹ́ ẹ, bàbá ẹ, bàbá ẹ, Bọ́lá Ahmed Tinubu, the jagabandits, the jaga nonsense, the jaga madness of Nigeria, pélé tó lọ, ilé tó lọ o, àdùndùn bí ilé o, à ń lọ ilé wa o, ilé tó lọ. Àwọn ọmọ Yorùbá afẹ́rẹ́lé o, ilé tó lọ, à ń relé o, à ń relé o. Bàbá Jagaban, ilé tó lọ. Bọ́lá Ahmed, ilé tó lọ. President of Nigeria, ilé tó lọ. Àwa ọmọ Yorùbá fẹ́ lọlé o, ilé ti yá o, ilé tó lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu. Olúwa ti pín Nàìjíríà, onílé tó lọ, kálàfíà lè bá wa, ká lè lọ sóríire. Ọmọ olóríire ni wá, ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ ẹlẹ́ṣọ́ ni wá. Àwa lọ́lọ́run fún ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fayọ̀ bá jẹ́. Tá a bá dákẹ́ tiwa, ara wa bá dákẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Tinubu, even though wọ́n ní kò ní gbọ́, wọ́n ní kò ní gbà, ṣùgbọ́n máa pa pé Ọlọ́run lé wọn lórí ni. The heart of a king is in the hand of God, and like the rivers of water, he will turn it wherever he desires. Ọlọ́run ló máa bá wa yí ọkọ̀ bàbá Tinubu yìí. Ọkọ̀ wọn ṣe le tó le kókó bíi máṣíìnì Ìgbò. Olúwa yí padà, á dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ tó sọ nípa àwọn ọmọ Yorùbá kó tùbà kó túṣe. A máa lọ lé wa o. Bàbá Tinubu, ẹ gbọ́ kí n tún sọ fún yín, a máa lọ, ṣùgbọ́n tẹ bá láàní lọ, Ọlọ́run ti pàrokò mẹ́ta tó máa ṣẹlẹ̀. Ikú òjijì á ṣẹlẹ̀, àrùn àti ikú ọlé èmi àdé ìyá wèrè. Tó bá jẹ́ pé nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní choice, ẹ go ahead. Mi ìgbà yín gbàdúrà ẹ o, kò wù mí kí ọmọ Yorùbá bíi tiyín, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, kó korú àgbákò yẹn. Ṣùgbọ́n tẹ́ bá kọ etí Àṣàkẹ́ tó ti gé sí ọ̀rọ̀ Ọlọ́run, bàbá Tinubu, you will be forced láti take ìkànnù options mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run fi sílẹ̀. Ẹ̀ ń láti mú kan tẹ́ ẹ̀ bá ti ṣe ìfẹ́ Ọlọ́run nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí Ọlọ́run tó kó sílẹ̀: untimely death, sickness and calamity, chaos, trouble, or pure madness. Ṣé wọn pé madness Ọlọ́run ó yàtọ̀ sí madness pé táyé bá ń ṣe yín? Madness tí Ọlọ́run, Ọlọ́run nìkan ló lè gbé kó lórí yàn. So ẹ máa mú kan tẹ́ ẹ bá ṣe nǹkan tọ́lọ́run fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ sọ fún bàbá Tinubu pé Màtàwálè apààyàn ní òun ni bàbá Tinubu fi ṣe Secretary of Defence. Governor Zamfara ti pinpoint ẹ̀ pé ó mọ̀ ń pa ẹ̀. Wọ́n lọ́fíìsì Màtàwálè náà ti ń gba ransom. Bàbá Tinubu ò lè lóhun ò mọ̀ sí o, torí òun ló bá wọn ṣe covenant, òun lọ̀rẹ́ wọn o, òun lẹbí wọn o. Gbogbo àwọn tó wá so mẹ́yìn tó ń sọ ní gbàǹdí, àwọn ló ti ń tú wọn yìí o. El-Rufai ti pàdé àpòpọ̀ mọ́ Àtíkù, Àtíkù ti pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Buhari. Àmọ́ ẹni yòókù tó tún ti jọyìn wọn o, tán ní àwọn fẹ́ yí yín nípò padà. Ẹ̀dá mi má jẹ́ Ọlọ́run ní yí yín pò padà, bàbá Tinubu. Àwọn ẹ̀dá kan pètò pèrò wọ́n ṣe máa yí yín nípò padà, ṣùgbọ́n tẹ́yìn ò bá ṣe ti Ọlọ́run, ẹ máa jẹ́ kó ṣẹlẹ̀ o. Tí ẹ bá gbọ́ ohùn Ọlọ́run, kẹ́ gbà sí Ọlọ́run lẹ́nu yí pé even ọdún kan àbọ̀ tẹ́ ti ṣe lórí àpèrè yìí is enough to máa put yín in the annal of one's Nigeria history. Táwọn ọmọ Yorùbá dẹ̀ ṣe máa sọ pé bọ́n ti ẹ̀jẹ̀ kábíọ́lá jẹ́ Tán jẹ́ kí bàbá wa Awólọ́wọ̀ jẹ, bàbá Tinubu rí jẹ. So ká dúpẹ́ fọlọ́run. So bàbá Tinubu, ẹ ṣe tàtà ń ṣe ṣá o, kẹ yára. Once I've got spoken, twice have I heard. Ẹ̀kan lọ́lọ́run sọ̀rọ̀ yìí fún yín, ó yẹ kí tiyín kó gbọ́ kíákíá, lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Tẹ́ bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, tí ẹ bá fẹ́ gbé àwọn ọmọ yín sínú ìgbèkùn, tí ẹ bá fẹ́ pé àwọn ìbátan yín sínú wàhálà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọmọ ìyá yín tún nìyẹn o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá gidi, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ó máa tutù gbẹmu fún wa. A ò ní ṣubú dànù, a ò ní nàgà kí Ọlọ́run tó gbélé wa lọ́wọ́. A máa gbà, a máa délẹ̀ lérí. Olúwa ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èmi. Ó dẹ̀ ti ń sọ láti ẹnu àwọn òjíṣẹ́. Bó ṣe máa rí nìyẹn o, kò tún yí padà. Mo kí yín o, ẹ kú Sunday olóyin o. Ọ̀rọ̀ wa máa dayọ̀ níwájú Olúwa. Ó dìgbà kan náà, ẹ ṣé.